Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sójú amóhùnmáwòrán yín lónìí tí í ṣe ọjọ́ 18 oṣù kejì ọdún 2022. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn. Ṣáájú, ẹ̀gbọ́n àkókò tó wà nínú ìròyìn ọ̀hún o. Mínísítà kan ló ti sọ̀rọ̀ wípé ń ṣe lójú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan ní orí 5,000 rí láyé wọn. Ìjọba àpapọ̀ àtẹgbẹ́ òṣèlú PDP ti bẹ̀rẹ̀ sí bára wọn fà á lórí èsì àgbéta àjọ kan tó ní nǹkan ṣe pẹ̀lú ọ̀rọ̀ ọrọ̀ ajé ilẹ̀ Nàìjíríà, léyìí tí wọ́n ní ó dàgbà sókè sí i lọ́dún 7 sẹ́yìn. Lọ́wọ́ kan náà, ọwọ́ ṣìkún àwọn àjọ ààbò arẹnilàbò tá a mọ̀ sí NSCDC ó tẹ èèyàn méjì eléyìí tí wọ́n kó epo bẹntiró sínú kẹ́ẹ̀gì bíi 30 ní ìlú Ìlọrin. Lọ́wọ́ kan náà, Fẹ́mi Adésínà ti ṣàlàyé pé orílẹ̀-èdè Nàìjíríà àtàwọn ọmọ Nàìjíríà ò lè gbàgbé ààrẹ Muhammadu Buhari láéláé. Bákan náà ni ẹgbẹ́ kan ti sọ̀rọ̀ tí wọ́n sì ń pè fún kí wọ́n yọ Arẹ́gbẹ́ṣọlá kúrò rẹ̀ pẹ̀lú bó ṣe ń fa rògbòdìyẹ lẹ́sẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun. Àwọn agbésùnmọ̀mí ní ìpínlẹ̀ Kaduna, wọ́n jí obìnrin mẹ́jọ gbé, bẹ́ẹ̀ ni wọ́n tú ẹnìkan ṣoṣo sílẹ̀ nítorí àìlera tiẹ̀. Kí tó mẹ́kúnrẹ́rẹ́ ìròyìn ọwọ́, ẹ má gbàgbé ojú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, kẹ́ ẹ like ẹ o, kẹ́ ẹ sì pín fáwọn ẹlòmíín. Lójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ̀sán wò lọ́wọ́ ìsàlẹ̀ amóhùnmáwòrán yín òǹgàn lẹ́tẹ̀ láti kàn sí yàrá àpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Mínísítà tó wà fọ́rọ̀ ọmọnìyàn làlúrí àti ààtò gbogbo nílẹ̀ Nàìjíríà tá a mọ̀ sí Sadiya Umar Farouk, òun ló ti sọ wípé ọ̀rọ̀ kan eléyìí táwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń sọ wípé owó tíjọba ṣetán láti máa fáwọn tí ìṣẹ́ bá múlẹ̀ nílẹ̀ Nàìjíríà, ìyẹn 5,000 náírà lóṣooṣù yẹn tí wọ́n sọ pé kò lè ká nǹkan kan lára ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ló ní irọ́ gbuu ni. Umar Sadiya Farouk olóṣàlàyé ọ̀rọ̀, ó wípé 5,000 náírà ló jẹ́ pé ọ̀pọ̀ ọmọ ilẹ̀ Nàìjíríà míì kò fojú gan ní 5,000 rí láyé ẹ̀. Ó wá ṣàlàyé nínú ọ̀rọ̀ rẹ̀ tó ń bá wọn oníròyìn sọ léyìí tó ti ṣàlàyé wípé ńṣe níjọba dìídì ṣetán láti fi 5,000 sọ́tọ̀ láti máa fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, nítorí bó ti mọ̀ pé yóò ran àwọn tí ìṣẹ́ ń bá múlẹ̀ bí ẹ̀gbẹ́ iṣu lọ́wọ́. 5,000 onílòótọ́ kò tó ná fúnrú òun láti ẹ̀ ti fi sọ pé bóyá òun ó fi ra káàdì sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tòun tàbí àwọn tí ó ń láǹfààní àti wà pẹ̀lú òun tó jóníròyìn níbẹ̀. Ó ní ṣùgbọ́n òun mọ̀ pé síbẹ̀ ẹlòmíì ò rí 5,000 rí. Kódà ó ṣàlàyé síwájú sí i, ó ní bọ́wọ́ ẹlòmíì bá tẹ 1,000 náírà, ó nínú rẹ̀ ó tún dùn. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé nínú 5,000 yẹn gan, àtún máa rọ́mọ ilẹ̀ Nàìjíríà míì tí yóò tún máa fi bí 1,000 pamọ́, nítorí wípé ó jẹ́ àǹfààní ńlá fọ́mọ ilẹ̀ Nàìjíríà. Ó wá ṣàlàyé ọ̀rọ̀ wípé eléyìí tí àwọn èèyàn ń sọ pé 5,000 náírà yẹn wípé kò lè ká nǹkan kan láyé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ń ti bí ipò nǹkan ṣe rí nílẹ̀ Nàìjíríà, ló ní irọ́ gbu lásán lèyí jẹ́. Lọ́wọ́ kan náà, ẹgbẹ́ òṣèlú PDP àtijọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà bẹ̀rẹ̀ sí bára wọn mú nǹkan sílẹ̀ lórí èsì àgbéta àjọ tí ń ṣòdiwọ̀n tá a mọ̀ sí NBS eléyìí tí wọ́n gbé síta lórí àkójọpọ̀ ìdàgbàsókè tí wọ́n ní ó bá ọ̀rọ̀ ọrọ̀ ajé wa pẹ̀lú ìdá 4 ó pọn ẹ̀sùn ìdá 3.4 ní ọdún 2021, léyìí tí ó jẹ́ ìdàgbàsókè ńlá láti bí ọdún 7 ọ̀tọ̀ọ̀tọ̀ sẹ́yìn. Àwọn aṣàgbétẹ̀ wípé èyí gan ló ń ṣàfihàn pé ọrọ̀ ajé wa pẹ̀lú bó ti rẹ̀wẹ̀sì tó sì ń mì lórí lọ́rùn, síbẹ̀ ó tún ti ń sapá láti máa léwájú sí i ju tàtẹ̀yìnwá lọ. Ó wá ṣàlàyé ọ̀rọ̀ síwájú wípé àǹfààní ńlá Nìyẹn fi hàn pé orílẹ̀-èdè Nàìjíríà, pẹ̀lú bí ìfinilápè COVID-19 náà ṣe dé tó, ilẹ̀ Nàìjíríà tún padà rúlà lórí ẹ̀ náà ni. Ẹgbẹ́ òṣèlú PDP wá wípé ń ṣe ni ọ̀rọ̀ náà jẹ́ irọ́ tó jìnnà sóòótọ́, léyìí tó yẹ pé gbogbo ti dẹnu kọlẹ̀ tán nílẹ̀ Nàìjíríà, tí èsì kan wá ń jáde wípé ń ṣe ni ìdàgbàsókè tó bá ilẹ̀ yìí. Ẹgbẹ́ òṣèlú PDP ló wá wípé ojú ohun tó kù díẹ̀ káàtó gbà nírú àsìkò yìí, léyìí tí wọ́n sì ní ó lọ́wọ́ ìjọba nú láti máa gbèrú èsì bẹ́ẹ̀ sóde. Ẹni tó jẹ́ akọ̀wé ìpolongo àpapọ̀ fẹ́gbẹ́ òṣèlú PDP, Alàgbà Débọ̀ Ológun Àgbà, ló ṣàlàyé ọ̀rọ̀ wípé ọrọ̀ ajé ilẹ̀ Nàìjíríà ló jẹ́ pé gbogbo wa pátá ńlá kúkú ń rí pẹ̀lú bí ipò nǹkan ti rí, tó jẹ́ pé gbogbo ẹ̀ ti ń forí sọrí forí sọra nílẹ̀ yìí, tó jẹ́ pé ìjọba ilẹ̀ Nàìjíríà gan àti ẹgbẹ́ òṣèlú APC ló jẹ́ òpùrọ́ ńláńlá tí wọ́n ń parọ́ lórí ọrọ̀ ajé ilẹ̀ Nàìjíríà. Agbẹnusọ ẹgbẹ́ òṣèlú PDP wá wípé gbogbo àwọn sojú mi kòrò tí ń bẹ́lẹ̀ Nàìjíríà mọ̀ pé pẹ̀lú bí ìmẹ́ ètò ààbò ṣe rí àti àìṣiṣẹ́ lóde, kò sí ìdàgbàsókè kankan tó bá ọrọ̀ ajé ilẹ̀ Nàìjíríà. Lọ́wọ́ kan náà ẹ̀wẹ̀, ọwọ́ àjọ ààbò ara ẹni làbòlú tá a mọ̀ sí NSCDC nípínlẹ̀ Kwara ó ti tẹ àwọn ọmọkùnrin méjì kan tó kọ wọ́n jẹ́ Yunus Yusuf, ọmọ ọdún 32, àti Ismail Ọlámilẹ́kan tó ń jẹ́ ọmọ ọdún 33, fún ẹ̀sùn wípé wọ́n lọ ń kó epo ní kẹ̀tíkẹ̀tí tí wọ́n sì fẹ́ lọ́ọ́ máa tà á lọ́wọ́n gógó, eléyìí táwọn kan máa pè ní black market, sínú àwọn kẹ́ẹ̀gì bíi 30. Èyí gan ni ó ń ṣàfihàn àsìkò yìí gẹ́gẹ́ bí àsìkò jẹ́ pé epo tí wọ́n gógó tó bẹ́ẹ̀ gẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ń sáré kiri lórí ọ̀nà àti rí epo kí wọ́n tiẹ̀ lè rí nǹkan ta sọ́kọ̀ wọn kó lè mú wọn rìnrìn àjò. Agbẹnusọ fún àjọ NSCDC ní ìpínlẹ̀ Kwara, Babawale Saheed Àfọlábí, òun ló ṣàlàyé pé àwọn tó jẹ́ afurasí méjì náà, òun ló jẹ́ pé wọ́n ká wọn pẹ̀lú àwọn kẹ́ẹ̀gì epo bẹntiró eléyìí tó ju 30 lọ tí wọ́n ń gbé lọ kúò láti ìpínlẹ̀ náà lọ sí àwọn ìpínlẹ̀ alámúlétì, eléyìí tí wọ́n sì ní ó kù díẹ̀ káàtó. Ìròyìn fi yé ni wípé ọkọ̀ tí wọ́n kó sí ni ó jẹ́ bí ọkọ̀ akérò kan kékeré tá a mọ̀ sí taxi ní agbègbè Yẹnkọrin ní ìlú Ìlọrin ní ìpínlẹ̀ Kwara. Fẹ́mi Adésínà tó jẹ́ olùdánilámọ̀ràn pàtàkì sáàrẹ Muhammadu Buhari lẹ́ka àròyìn àti ìpolongo, òun ló ti ṣàlàyé pé ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọn kì yóò gbàgbé ọ̀gá tòun eléyìí tí ṣe ààrẹ Muhammadu Buhari fáwọn iṣẹ́ ohun amáyédẹrùn eléyìí tó wà lóde láàkó ọdún 7 tí ààrẹ Muhammadu Buhari sì lò lọ́wọ́ lórí ipò. Nínú àtẹ̀jáde eléyìí tó fi sóde ló ti ṣàlàyé wípé ń ṣe ni ààrẹ Muhammadu Buhari ló ń tẹ̀ ẹ́ wájú ní Aso Rock tó wà, tó sì ń múṣẹ́ ṣe pẹ̀lú ohun amáyédẹrùn eléyìí tí mú káwọn orílẹ̀-èdè Nàìjíríà máa kọ hà hin pẹ̀lú ìdàgbàsókè ńlá eléyìí tó dé bá ilẹ̀ yìí. Fẹ́mi Adésínà ló ní lóòótọ́, pẹ̀lú bí gbogbo rògbòdìyẹ tí ń wáyé tó, ààrẹ Buhari tún sì ń kọ́ orílẹ̀-èdè Nàìjíríà pé kó lè tò oníṣẹ́ lẹ́ka ètò ààbò eléyìí tí ń fi wa lápè la fẹ́ sọ ni, àbí lórí àwọn nǹkan míì léyìí tí ohun gbogbo yóò fi lè dúró dédé. Ó wá ṣàlàyé pé gẹ́gẹ́ bí ohun tí òun mọ̀, ààrẹ Muhammadu Buhari làwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọn yóò ṣe àárò púpọ̀ púpọ̀ nígbàrà tó bá ikú ò lórí ipò. Ó ní bẹ́ẹ̀ bá gbàgbé, bẹ́ẹ̀ bá ṣe àgbàgbé, ẹ̀jẹ̀ kò rán yín létí nípa ti afárá ti Niger, ìyẹn onípele kejì táwọn Second Niger Bridge. Ó ní bẹ́ẹ̀ bá wò yẹn, ẹ rí i pé èsì àkètìyàn ńlá lààrẹ Muhammadu Buhari ń ṣe kí ohun gbogbo lè dé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lásìkò tó wà lórí ipò. Ẹ̀wẹ̀, ṣáájú ètò ìdìbò abẹ́nú ìyẹn ti ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹgbẹ́ kan eléyìí tí wọ́n pè ní Coalition of Civil Society Organizations eléyìí tí ń bẹ nípínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti ń ké síjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti tètè fọwọ́ òsì júwe ilé fún mínísítà tó wà fún ọ̀rọ̀ abẹ́lé, ìyẹn Rauf Adésọjí Arẹ́gbẹ́ṣọlá, lórí bí wọ́n ti fẹ̀sùn kàn án pé òun ló ń domi àlàáfíà ìpínlẹ̀ Ọ̀ṣun rú.
Arẹ́gbẹ́ṣọlá òun ló ti fìgbà kan rí jẹ́ gómìnà nípínlẹ̀ Ọ̀ṣun, tó sì wá ń bá ẹni tó wà nípò náà báyìí, Gbóyèga Oyètọ́lá, mú nǹkan lẹ̀ pẹ̀lú bí wọ́n ti ní ohun gbogbo nínú ẹgbẹ́ òṣèlú náà ló ti ń mú rògbòdìyẹ dání. Agbẹnusọ fún ẹgbẹ́ náà, Alàgbà Wàsíù Àlí, òun ló ṣàlàyé ọ̀rọ̀ fún oníròyìn ń pàdé òròyìn kan nílùú Àbújá lánàá. Níbẹ̀ ló ti ní Ààrẹ Arẹ́gbẹ́ṣọlá òun ni ó yẹ lẹ́ni tí wọ́n yọ kú òun pò rẹ̀ bí ẹyọ jìgá, nítorí pé ó ń domi àlàáfíà rú tó ń ti àwọn alátìlẹyìn eléyìí tí wọ́n ń fẹ́ ìdàgbàsókè fún ìpínlẹ̀ Ọ̀ṣun. Wá ṣàlàyé pé gbogbo àwọn ọ̀rọ̀ àlùfàǹsá eléyìí tí ń tẹnu Arẹ́gbẹ́ṣọlá jáde òun ló túbọ̀ ń burú ju títà àtẹ̀yìnwá lọ, léyìí tó sì ní ìjọba àpapọ̀ kí wọ́n gbègbèsẹ̀ kánmọ́nkóbó lásìkò yìí kí wọ́n lè fi fàdí òótọ́ múlẹ̀, kí ohun gbogbo kó sì lè mọ́ jẹ́ ìdẹ̀rùn nípínlẹ̀ Ọ̀ṣun. Lákòótán, àwọn èèyàn agbègbè Sarkin Hausawa ti Angwa Azare ní òpópónà Àbújá sí Kaduna, ìyẹn Malam Ibrahim Tanko, tó jẹ́ ẹnìkan lára àwọn olùgbé bẹ̀, ó ní wọ́n ṣàlàyé wípé àwọn agbésùnmọ̀mí ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ tí wọ́n gbé pẹ̀lú àwọn ìyàwó rẹ̀, bákan náà pẹ̀lú ọmọ mẹ́rin míì tí wọ́n jóbìnrin. Ìròyìn fi yé ni wípé wọ́n jí wọn gbé. Àwọn tí wọ́n sì jí gbé ọ̀hún ni wọ́n jẹ́ Maimuna Ibrahim àti Anwawu Ibrahim. Tó tún fi gẹ́gẹ́ bí wọ́n ti gbé jáde, wọ́n ṣàlàyé wípé ń ṣe ni àwọn agbésùmọ̀mí ọ̀hún jí wọn gbé nípa káyáká, léyìí tí wọ́n sì kó àwọn ìbọn burúkú burúkú dání ní nǹkan bíi aago 12 òru tí í ṣe ọjọ́ Ìṣẹ́gun. Wọ́n ṣàlàyé pé ṣùgbọ́n ọ̀kan nínú wọn òun lórí ti padà kó yọ láàrin wọn látàrí bí wọ́n ti ní ìlera rẹ̀ òun ló jẹ́ kí ó padà, àìlera rẹ̀ ló mú kó padà yèbọ́ lọ́wọ́ àwọn tó jẹ́ àgbésùmọ̀mí náà. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ ọ̀hún, ASP Muhammed Jalige, òun ló fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ wípé iléeṣẹ́ ọlọ́pàá ló ti gbọ́ sí ìṣẹ̀lẹ̀ náà. Bẹ́ẹ̀ ni wọ́n ṣèlérí pé iléeṣẹ́ ọlọ́pàá yóò ṣe àwárí àwọn tí wọ́n jí ni gbé tòun ti bí wọ́n ti dóòlà àwọn tí ọ̀rọ̀ kàn sílẹ̀. Èyí lópin ìròyìn àpapọ̀ àfúntì dédé àsìkò yìí. Kí n tó máa lọ, ẹ má gbàgbé ojú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Mọ̀ TV, ẹ subscribe, kẹ like, ẹ pín fáwọn ẹlòmíì. Lórí ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Lórí ti Instagram, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Bákan náà, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ ń wò lọ́wọ́ sàlẹ̀ amóhùnmáwòrán yín, òun gangan lẹ́tẹ̀ wò láti fi kàn sí yàrá àpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́ẹ̀kan sí kí n tó máa lọ. Mo ti mú wá fún yín pé mínísítà tó wà fún ọ̀rọ̀ ìṣúná àti ààtò gbogbo ilẹ̀ Nàìjíríà sọ wípé 5,000 náírà lọ́pọ̀ ọmọ Nàìjíríà míì ni wọn ò rí rí o. Mo tún mú wá fún yín wípé ìjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà àti ẹgbẹ́ òṣèlú PDP bẹ̀rẹ̀ sí forí gbárí lórí èsì àgbéta kan tó ń sọ wípé ọrọ̀ ajé ilẹ̀ Nàìjíríà ti dàgbà sókè gan-an ni o. Mo tún mú wá fún yín wípé ọwọ́ àjọ NSCDC tó jẹ́ ààbò ara ẹni láàbò ìlú ìpínlẹ̀ Kwara ráwọ́ tó èèyàn méjì lórí bí wọ́n ti ń kó epo sínú kẹ́ẹ̀gì tó ju 30 lọ láti lọ tà lọ́wọ́n gógó. Mo tún mú wá fún yín pé Fẹ́mi Adésínà ló ti tọ́lẹ̀ láfọlọ́ǹṣẹ̀rí fọwọ́ gbóyà wípé àwọn orílẹ̀-èdè Nàìjíríà ó mọ̀ ṣàárò ọ̀gá tòun tí í ṣe Buhari. Mo tún mú wá fún yín wípé ẹgbẹ́ kan pẹ̀lú Ọ̀ṣun ti bẹ̀rẹ̀ sí ké síjọba àpapọ̀ pé ẹ fọwọ́ òsì júwe lé fún Arẹ́gbẹ́ṣọlá nítorí ó ń domi àlàáfíà ìlú rú nípínlẹ̀ Ọ̀ṣun. Lọ́wọ́ kan náà lẹ́rí gbọ́ wípé àwọn agbésùmọ̀mí jíyàn mẹ́jọ ọ̀tọ̀ọ̀tọ̀ gbé, wọ́n sì dá àyàn kan sílẹ̀ nípínlẹ̀ Kaduna. Èyí lópin ìròyìn àpapọ̀ wa fún ti dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lóníròyìn. Ó dìgbà kan náà.
Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.